Tẹ́rí, mo mọ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ní like, but mi ìjí sòrò. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ní like. Ṣé rí ẹ̀yin ọkùnrin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń bímọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣẹ́rí scenario tó jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí, mo gba àwọn message kan, onítọ̀hún fi Ọlọ́run bẹ̀ mí ni. Wàláì, tí n bá tú síta, gbogbo ẹ̀yin ọkùnrin tó rí yín ò pé yẹn, wàláì tọ́lá ìsúnmọ́bì láì, orí yín máa pé lójú ẹsẹ̀ ni. Ọlọ́run, bọ̀bọ́ yẹn bẹ̀ mí gan, ó bẹ̀ mí gan ni. Tí n bá sọ ọ̀rọ̀ yẹn síta, ah, lákòá, tí n bá kàn play ẹ̀ lásán, ṣẹ́rí, Ọlọ́run ní jẹ́ ká ṣiṣẹ́ fún oníṣẹ́ o. Ẹ jẹ́ kọ́kọ́ bára mi wí. Àwọn ọmọ tí mo kó wá láti Nàìjíríà ká tó débì, ó níbì kan tá a lọ ní ọdún náà lọ, Eléke Crescent, wọ́n máa test DNA kó tó débì. Àwọn ọmọ tí mo bí síbí, confirm ni. Ẹ jẹ́ kọ́kọ́ wẹ ara mi torí mo máa rẹ́ni tó máa comment pé ṣé o ti yẹ tiẹ̀ wò, ṣé mo ti yẹ tèmi wò, confirm ni. Ṣe rí ẹni tó bá bímọ sí, ó pín sí méjì o. Tó o bá ti nífura sí ìyàwó tó ń fẹ́ tẹ́lẹ̀ kó tó di pé ẹ wọlé dé, pé ẹ̀yin méjì lẹ́ ń du obìnrin yẹn, ẹ lọ ṣàyẹ̀wò pé ṣé wọ́n ló lọ́mọ àbí wọ́n kọ́ ló lọ́mọ. Mo ti sọ̀rọ̀ kínní, wọ́n flag mi. Mo kọ́kọ́ fẹ́ send ẹ̀ sí orí YouTube àtòrí TikTok. Níjọ́ tí mo sọ, àwọn gang of obìnrin, mo fi Ọlọ́run búra, nínú àwọn tó sọ fún, ó tún padà sọ fún mi, wọ́n flag kínní yẹn down. Òótọ́ ọ̀rọ̀ yẹn kẹ̀rí làwọn èèyàn ò fẹ́ gbọ́. Why tí ọkùnrin ṣe máa wà láyé tí o máa bí, tí obìnrin máa lóun bímọ fún ẹ, at the end of the day ìwọ dẹ̀ kó lọ lo, ìwọ kọ́ ló ní ọmọ? Àná wọ́n dẹ̀ fẹ́ ká keep quiet, wọ́n fẹ́ kí ayé ọkùnrin yẹn bàjẹ́ bẹ́ẹ̀. Ṣó wàá dá kí ọkùnrin tọ́ ọmọ for donkey years, kó jẹ́ pé at the end of the day wọ́n wá rí i pé òun kọ́ ló lọ́mọ? Mo send kíní kan sínú ilé nípa bàbá tí wọ́n táì. Ó dẹ̀ dùn mí ṣá, mo ti gbàgbé orúkọ lórí burúkú yẹn. Ó sọ fún mi pé èmi ò rí news gidi láyé yìí, àfi news tí ò da. Bọ̀bọ́ náà ṣẹnu ti polo bí nǹkan tá a gbọ́dọ̀ dárúkọ ìyẹn lọ́wọ́ ẹ ti rí, ó ṣẹnu ti polo báyìí. Mo wá gbàdúrà fún pé lágbára Ọlọ́run, àwọn ọmọ tiẹ̀ náà wọ́n máa dé mọ́lẹ̀ bó ṣe di bàbá yẹn bí ẹran. News tí èmi bá post, mi ì post ẹ̀ nítorí ìbàjẹ́, mo post ẹ̀ nítorí pé ká lè wake up ni. In short, àwọn ọkùnrin gangan sìn, ó yẹ ká jẹ́ kí orí wa kó pé. Èmi ò advice yín pé ẹ lọ fẹ́ àwọn méjì o. Wọ́n tó bá fẹ́ fẹ́, o lè fẹ́ o. Mi ò advice ẹnì kankan o. But ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ fúnyàn lóyún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí o bá ti mọ̀ pé o trust obìnrin yẹn, tó bá ti bímọ, tọ́jú owó tó máa fi ṣe DNA lójú ẹsẹ̀ kan ṣe. Mo ti réyàn kan tó ẹ̀ mọ̀ yín ní pé mi ì fẹ́ sọ̀rọ̀ yìí. Ó ní ti bá sọ́jú àwọn èèyàn gẹ̀ẹ́tì ọmọ yẹn, ọ bí ọmọ yẹn báyìí, ọ̀dọ̀ ojú ẹsẹ̀ ló gbé. Ó dà pé lady yẹn ní mi lọ́bẹ̀ ìjọ yẹn gangan, ìjọ kejì àmì kó tó kú lọ hospital, wọ́n ti ṣe DNA test ọmọ yẹn. Bọ̀bọ́ yẹn dẹ̀ confirm pé nǹkan ló ń lọ́mọ yẹn. Kódà percentage ẹ̀ jìnnà gan-an. Bọ́ọ̀ yẹn ò tiẹ̀ ní, kò ní ẹ̀jẹ̀ tó attach mọ́mọ́ yẹn rárá. Ẹ̀yin náà wúrú yẹn. Ìmọ̀ràn mi, ẹ̀yin obìnrin, mo mọ̀ pé ẹ̀ ní like ẹ o, bọ̀tẹ́ ẹ̀ bá ti like ẹ̀, ẹ̀yin náà ẹ pa bẹ́ẹ̀ yín mọ́ fún ẹni tẹ́ ẹ fẹ́ kó ní ọmọ. Ẹ má máa ṣí abẹ́ kiri bí ẹ pé yàn ń ṣí tap water fún anybody. Tó bá ti ń ṣí abẹ́ ẹ pẹ̀lú tá tó mọ̀ pé òun ṣí abẹ́ ẹ kiri, kúkú jẹ́ kéèyàn lo rọ́bà dáàbò bò. Gbogbo alábọ̀ tó mọ̀ ẹ̀. Èmi ò ní sọ pé mi ì sọ. Anybody can come here and say, "Oh, ààrẹ Nonsense ló sọ, but èmi mọ̀ pé mi sọ nonsense, èmi ò lọ́mọ kankan bímọ. But nǹkan tí ò ní fa ìyà ọjọ́ alẹ́ fún ẹ̀yin ọkùnrin, èmi ń gbìjà brotherhood ní báyìí. Tí n bá kọ DNA test sórí ẹ̀, wọ́n máa flag mi, bó ó níbi ṣe máa kọ́ sórí kinní yẹn. YouTube gbà o, TikTok gbà o, but Facebook kò ní accept ẹ̀. Àwọn olórí burúkú yẹn wá lọ report show yẹn. Abẹ́ igi ni mo ti ṣe show náà. Tẹ́yìn tẹ́ ẹ jẹ́ fans mi, tẹ́ ẹ bá notice, abẹ́ igi níta alẹ́ mi ni mo ti ṣe show níjọ́ yẹn. Wọ́n flag it down. Ẹ jẹ́ tó wù bóyá máa tó flag ilé. Tẹ́yìn ọkùnrin bá gbọ́n, ẹ má ṣí à ẹ̀. Tèmi ni pé lọ yẹ ọmọ ẹ wò. Tó bá ti mọ̀ pé ó rí ìrìn kọ́lọ́sín pẹ̀lú ìyàwó ẹ̀ gbogbo, tó bá ti di pẹ́yìn méjì rẹ̀ ń dùn ún, tó fi di pé ìwọ bó padà fẹ́ even bẹ́yìn méjì ò dùn gan sìn. Àwọn ọmọ ọ̀sìn ni mò ń sọ, most especially ó tó bá dẹ̀ sí lọ́mọ bíi 10, 15 years tó tí ì jẹ́ kí ọmọdé yunifásitì, tètè lọ yẹ̀ wò kó tó kó sí pàkúté. Yín tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ àwọn ọmọ jèsí àbí kí náà ń pè wọ́n sìn yìí láti bíi 5, 10 years, ó ti wà láti ṣe, ó ti wà láṣẹ̀ṣẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀ ló dẹ̀ máa wà títí láéláé. But nǹkan táwọn òfin ní jẹ́ kó wà títí láéláé ni pé ẹ lọ ṣàyẹ̀wò ọmọ yín. Ààrẹ Almaroof náà ni. Tó bá rí bákan náà, argue with your keyboard.